Dúró ná, ṣé lóòótọ́ ni wípé ilé ńlá kan tún dà wó ní ìlú Kano ní 30 oṣù kẹjọ ọdún tá a wà yìí? Báwo ni ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀? Àwọn wo ni ìṣẹ̀lẹ̀ náà, àwọn wo ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ? Àti pé ìgbìyànjú wo ni àjọ NEMA ni wọ́n ṣe láti dóòlà ẹ̀mí àwọn tí ilé náà wó lù? Ìgbìyànjú wo ni wọ́n ṣe láti dóòlà ẹ̀mí wọn? Níbo ni àwọn tí wọ́n dóòlà ẹ̀mí, níbo ni wọ́n wà báyìí gan-an ní pàtó? Àti wípé kí ni àwọn èèyàn ń sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí? Gbogbo nǹkan tí a mú wá fún yín náà rèé lórí fídíò yìí. Ẹ sáà má gbàgbé láti bá ní like fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní subscribe ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe. Bákan náà, kẹ́ ẹ bá ní tẹ notification bell, kẹ́ ẹ lè máa rí wa wò lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín, kẹ́ ẹ dẹ̀ bá ní share rẹ̀ kó lè bá a káàkiri àgbáńlá ayé.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ ń gbọ́ wa níkànnì Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tó mú wá fún yín, òun náà ni ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ìlú Kano ní àná, ọjọ́ 30 oṣù kẹjọ ọdún tí a wà yìí, nígbà tá a gbọ́ wípé ilé alájà mẹ́ta ńlá kan ó dà wó ní agbègbè Biri Road ní ojú ọjà GSM Market tó wà ní ìlú Kano. Ilé náà dà wó. Tá a gbọ́ ni pé wọ́n ń kọ́ ilé náà lọ́wọ́ ni. Ilé náà wà, ó sì wà ní under construction lọ́wọ́. Ṣùgbọ́n ní nǹkan bíi aago 3 ọ̀sán àná òun ni ilé náà dà wó. Ṣùgbọ́n lọ́gán tí ilé náà ti dà wó, tí ìròyìn tó ti kan àwọn àjọ NEMA, National Emergency Management Agency, àwọn àjọ tó ń mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, bí ìròyìn náà sì kàn wọ́n lára, òun ni wọ́n ti sáré lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò míì láti dóòlà ẹ̀mí àwọn èèyàn tí ó wà nínú ìṣẹ̀lẹ̀ náà. A gbọ́ pé ilé náà alájà mẹ́ta náà ó wó lu àwọn ènìyàn tí wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ àti àwọn míì ní agbègbè yẹn. Ṣùgbọ́n ó gba àwọn àjọ NEMA, ó gbà wọ́n lásìkò tó pọ̀ kí wọ́n tó rí àwọn èèyàn tí ilé náà wó lù, kí wọ́n tó rí wọn kó jáde. Gẹ́gẹ́ bí ìròyìn tá a gbọ́, ní nǹkan bíi aago 9 alẹ́ àná òun ni wọ́n tó rí àwọn èèyàn tí ilé náà wó lù, ni wọ́n tó rí wọn kó jáde. Ohun tá a sì gbọ́ ni pé àwọn mẹ́jọ, èèyàn mẹ́jọ òun ni wọ́n rí kó jáde nínú ìṣẹ̀lẹ̀ náà. Ṣùgbọ́n nínú àwọn mẹ́jọ yẹn, àwọn ẹnìkan péré òun náà ni ó ti gbẹ́mìí mì tó ti jẹ́ Ọlọ́run nípè nínú ìṣẹ̀lẹ̀ náà, tí wọ́n sì kó àwọn méje yòókù tí wọ́n kó wọn lọ sí ilé ìwòsàn Murtala Muhammed Hospital tó wà nílùú Kaduna fún ìtọ́jú tó péye. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a tún ṣe gbọ́, a gbọ́ wípé àwọn mẹ́fà òun ni wọ́n ti dá sílẹ̀ pé kí wọ́n máa lọ ilé wọn, tí ẹnìkan ṣoṣo tó sì ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí bí a ṣe ń sọ̀rọ̀ yìí, látàrí pé ó fara pa tọ́pọ̀tọ́pọ̀, pé àwọn tó ti fara pa ó pọ̀ jù, pé kò ṣeé sáré dá sílẹ̀ báyẹn, tí wọ́n sì ń fún un ní ìtọ́jú lọ́wọ́. Lágbára Èdùmàrè, ọba Èdùmàrè yóò bá ní fi ìṣọ́ rẹ̀ sọ, yóò sì bá ní dóòlà ẹ̀mí rẹ̀ àti àwọn yòókù náà. Nìkan tí ó gbẹ̀mí mì, ọba Èdùmàrè yóò bá ní bùtútù sí ìdílé wọn o, yóò bá ní bùtútù sí ìdílé wọn, yóò bá ní pa wọ́n lẹ́nu mọ́ láṣẹ Èdùmàrè. Aburú kí ló tóbi ni kò sì ní ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ sì ń gbọ́ wá. Eléyìí náà la fi ń ké sí gbogbo àwọn àjọ tó bá ní ṣe nípa ilé kíkọ́. Èmi ni town planner ni o, èmi ni building engineer ni o, èmi ni àwọn estate manager ni o, àti àwọn àjọ míì tó fi mọ́ ìjọba gan, kí wọ́n jọ àwọn Ministry of Housing, Ministry of Housing, kan jọ kán bá ní wá ọ̀nà àbáyọ àti àwọn nǹkan tí ó bá ṣeé ṣe láti máa dẹ́kun irú ìṣẹ̀lẹ̀ ilé wíwó báyìí. Ó ti ń di lemọ́lemọ́ jù, tó bá sì ń ṣẹlẹ̀, kò sí àwọn èèyàn máa ń bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Kò sì dáa kí ká máa pàdánù ẹ̀mí. Irú ẹni tó tún jẹ́ mẹ̀mí irú ìṣẹ̀lẹ̀ eléyìí báyìí, àmọ́ tó máa dà lọ́la, ògo orílẹ̀-èdè náà tó ní irú nǹkan báyìí kò yẹ kó máa ṣẹlẹ̀. La fi ń pe gbogbo àwọn àjọ tó bá ní ṣe pẹ̀lú ilé kíkọ́, kán jọ̀ọ́, kán bá ní wá, kán bá ní jókòó rònú, kán bá ní pe ìpàdé ìrònú, kán bá ní ṣe ìpàdé papọ̀, kán bá ní wá ọ̀nà àbáyọ láti máa dẹ́kun ìṣẹ̀lẹ̀ ilé wíwó ní lemọ́lemọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lórí ìkànnì yìí kan náà ní nǹkan bíi ọjọ́ 2 sẹ́yìn, òun la mú ìròyìn kan náà wá fún yín Pé ilé kan náà tún dà wó ní ìlú Àbújá lásìkò tí wọ́n ń kọ́ ilé náà lọ́wọ́ nílùú Àbújá, tó jẹ́ pé àwọn èèyàn náà wọ́n tún gbẹ̀mí mì nínú ìṣẹ̀lẹ̀ náà. Ṣe ti rí i pé ó ti di lemọ́lemọ́ báyìí? Àfi kó Èdùmàrè kó bá ní dáwọ́ ibi dúró, kó má jẹ́ ká rí irú eléyìí mọ́. Eléyìí náà la gbọ́ o, la ní ká sọ fún ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ dẹ̀ ń gbọ́ wá níkànnì Otasansan TV. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá. Ẹ má gbàgbé láti bá ní like fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní subscribe.